Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ̀yin kan ti ń wá mi, má bínú, mi sílé, mi sílé. Mi sílé ni. Tí o bá tẹ̀ béèrè yẹ, mi sílé. Mo ti wà ní China. Mo ti wà ní China. Ṣàlàáfíà lè wà, àlàáfíà lèmi wà. Mo wà ní China. Ẹ̀ wò journey ẹ̀ wà stress up bákan bákan jọ, ó wà stress up gan. Ẹ má worry, mo ti wà ní China. Lẹ́gbàá òróró àbúrò mi tó gbà ski, báwo ni Ellen Lasisi, ṣe wà ókè? Mo wà ní China ni, ẹ má worry. Ẹ a máa tó ríra láìpẹ́. Mo busy díẹ̀ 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 ni. China mo wà. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè mi sí around. Ah, Mercy Aigbe, báwo ni? Ah, Mercy, báwo ló lọ ṣe bẹ́ẹ̀ yẹn? Ah, ìmúra yẹn pẹ́gbẹ́ gan o, ìmúra yẹn pẹ́gbẹ́. Mercy, ó wà ókè gan. Àwọn kan gbé ìborùn kí n ti yín ti gẹ́ tẹ́yìn analyse story, tẹ́yìn analyse aṣọ Mercy, kí ló kàn yín? Ó fake kò fake? Ṣùgbọ́n táwọn tí yín bá máa sọ pé wọ́n wọṣọ 10 million, ẹ ní rọ́rọ̀ sọ. Tó bá gba wọ́n tí yín bá wá go 5 million, kọ́ wọṣọ 500 million, ẹ ní analyse yẹn. Yẹn ò ṣe fake life. Ẹ kó ṣì dànù, kẹ kábò sí òṣì lọ, kẹ kó ṣì kó ń ta, kẹ kó ra orí rádaràda òṣì kó. Kí ló kàn ẹ́ pẹ̀lú aṣọ Mercy? Ìbáwọ̀ 20 million, kó wọ 5 million, kó kàn yín. Ẹ kó ṣì lọ, alábòsí ẹ̀dá. Ọ̀rọ̀ lọ́wọ́ náà máa ṣẹnu fífẹ̀ lé lórí. Ẹ kó ṣì lọ, kẹ wá bí wọ́ sí. Tó bá kan tọ ẹlòmíì, tó bá ti kan àwọn ìtẹ́jọ́ ń ṣàbòsí, àwọn yẹn náà ń wọṣọ olówó ńlá. Ṣé o gbádùn? Alábòsí ìranù, kó ṣì lọ. Ẹyẹ èèyàn, ẹjọ jàre, later later á sọ̀rọ̀. Mercy, aṣọ ẹ̀yẹn, má dá wọn lóhùn, ó gbàgbé ni. Aṣọ yẹn worth, ó worth 20 million, ó worth 20 million. Ẹ káàárọ̀ lọ́dọ̀ ìyàwó káàsán bí àwa ń ṣe tiwa lọ nìyẹn o. Tìbátùn tìbátùn Ṣáínà làwa wà o. Eye ló kàn pẹ̀lú life Mercy. Ẹ fi Mercy lẹ̀, yẹ kí Mercy live life ẹ̀. Lọ jókòó, kẹwàá bí jókòó sí. Ọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́ a máa ranjú òṣì wọn. Tó bá ti kan ẹni tán fẹ́ràn, a máa ranjú òṣì wọn. Wọ́n á ṣe á fi gbígbọ́ ṣaláì gbọ́. Tó bá ti jẹ́ kinní kan mú wà lọ́ndà grand, ẹ kó ṣì lọ, kẹ́ yé analyse òṣì bí kó ṣì dànù. Irú ẹni òṣì sọ́hun, kẹ́ kó ṣì dànù. Kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Mercy tẹ́ analyse ọ̀rọ̀ ayé ọmọ ọlọ́mọ? Ẹ fi Mercy lẹ̀, ẹ ránṣọ yín ibi tó gbé ya. Ọ̀rọ̀ lọ́ọ̀lẹ́ àwọn máa jẹnu mọ́. Ó bá kan ẹni tẹ́ ẹ like kó pa gbogbo ayé yìí, ẹ̀ ní sọ̀rọ̀. Bó ṣe kíní àbòsí náà ń jẹ́ bẹ́ẹ̀, gbábòsí òṣì kúrò bí. Mo ètì kan máa ṣàbòsí, àbòsí ẹ̀ ti pọ̀ jù. Mo like ọ̀rọ̀ tí ò bá kan yẹ yé máa dá sí mọ́. Kálukú ṣọ́gbà ẹ̀, ẹyẹ sọmọ ọlọ́mọ ẹ̀fọn ọmọ ọlọ́mọ lẹ̀. Èèyàn bá wọṣọ 1 million, kó wọṣọ 10 million, kó ra aṣọ 1 million, kò ní 500 million ló ń ra yín ọkàn anybody. Ó live fake life, kò live fake life. Ẹ̀fọn àwọn ọmọ ọlọ́mọ lẹ̀, ẹjọ́ live life ara wọn. Ṣínkó làwa ọjà rẹ̀ mi ní wáyé tì.
I love you jàre. Ah, bíbí lóge ọlọ́wọ́ náà gbà síbẹ̀. Ẹ̀yin tí a bye bye. Mo kàn mo wọ̀ fóun yẹn wọlé ní orí ẹ̀wọ̀n wa ti dé China lèmi wá omi ráyè ẹjọ́ o. Èmi àti boyfriend mi lájọ wà bí. Èmi àti boyfriend mi lájọ wà bí.
你好。
Boyfriend ń gbójú sá gbójú síbí náà. Èmi àti boyfriend mi lájọ wà bí. Ayọ̀ ó ń gbójú sá, ó jẹ́ kán rí ẹ. Ẹyẹ ó dàbò jàre. Èmi gan miss everybody. Ojú rẹ̀ àwọn òkun powder á ní kun powder fún yín anywhere. Bàbá ti ń lọ kẹ́kọ̀ọ́ máa rí bójú yẹn ṣe rí. Ẹ̀rẹ́ kẹ́mi ṣẹ́mṣẹ́m. Ẹ̀yin tèmi, Adéọlá Fáfúre, mo kí yín. Fẹ́ Benson, sísá mi tó gbá ski. Kẹ́hìndé má bójú jẹ́. Ẹ̀yin èèyàn, mo máa ẹ mọ nǹkan tí máa fi jẹ́ kẹ́yìn. Mo fẹ́ kẹ́ máa mọ̀ pé mo torí ẹ̀yìn kan ẹ mọ̀ pé mi ò sí nílé. Ẹ jọ, ẹ máa bá mi ṣe àwọn staff mi díẹ̀ díẹ̀. Èmi náà fún ara mi, ẹ jẹ́ ká máa ṣe ra wa díẹ̀, ká máa understand ara wa, ká máa ṣó ti yé yín. Ẹ má worry, gbogbo ẹ̀ la máa ṣe tó dẹ̀ máa pay, tó máa tẹ́ wa lọ́rùn. Tẹ́ bá nídìí kankan ṣọ́ọ̀bù mi, ẹ ṣáà send message sí mi. I'm always online, máa dá yín lóhùn. 7 hours làwa fi ahead Nàìjíríà. Thank God, ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà nkankan yẹn, àti báyìí sọ̀rọ̀ lè le fún mi. Ẹ̀yin ará Canada, àti báyìí sọ̀rọ̀ lè le fún mi. Èmi lèmi senior gbogbo yín báyìí. Anytime máa dá yín lóhùn. Èmi ò ahead everybody, so máa dá yín lóhùn, máa àjọ máa sọ̀rọ̀, so kò sí wàhálà. I love you all. Àlàáfíà nìyá wà. Afẹ́sà on a business trip ní tẹ́ bá tẹ́ fílíbọ̀dá àdìsá yẹn, ah, something beautiful, something great is coming. Ẹ má worry. Ẹ dàbọ̀, ẹ ṣé o jàre. Ẹ rí àjẹkùn powder. Dàbọ̀.